A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti wá síwájú Ọlọ́run, láti wá gba ọ̀rọ̀ rẹ̀ tí ń ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé aṣẹ́gun, láti ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé tó kún fún oore ọ̀fẹ́. Ó sì dá mi lójú, ará àti ọ̀rẹ́, wípé bá ti wálé ẹ̀kan sí láti gbọ́ látẹnu ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì, ó dá mi lójú pé Ọlọ́run á pèsè, á ràn wá lọ́wọ́, á pèsè ara wa sílẹ̀ àti ọkàn wa láti gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi ká lọ.
Títù orí 2, mo ń kà láti ẹsẹ̀ 11. Títù orí 2 láti ẹsẹ̀ 11. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti fi ara hàn. Ní ẹsẹ̀ 12, ó wí pé ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Ní ẹsẹ̀ 13, ó wí pé kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti olùgbàlà wa Jésù Kristi. Ó ní ẹni tí ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun fúnra ara rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ẹsẹ̀ tá a ti kà yìí tó ń sọ nípa lílè ṣeéṣe ti oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 11, àwọn tí oore ọ̀fẹ́ Ọlọ́run lè ṣe. Ẹ wo ẹsẹ̀ 11, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo èèyàn wá ti fi ara hàn fún gbogbo ènìyàn, gbogbo olúkúlùkù, gbogbo olúkúlùkù lọ́hùn yẹn níhìn yìí, lórí rédíò lẹ ti ń gbọ́ ni, lórí tẹlifíṣàn lẹ ti ń wò wá ní, gbogbo ènìyàn, gbogbo obìnrin, gbogbo ọkùnrin, gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn àgbàlagbà, gbogbo ènìyàn. Ó wí pé oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run, ìṣeun Ọlọ́run tí ó mú, tó mú, ó mú nǹkan tọ̀ ẹ́ wá. A wà níhìn yìí nítorí pé Ọlọ́run ọ̀run nípasẹ̀ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ó ti ń ronú nípa rẹ̀, ó ti ṣètò ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, ó sì mú nǹkan kan wá fún ọ, ẹ̀bùn láti ọ̀run wá fún olúkúlùkù ní orúkọ Jésù. Ó wí pé oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà ọ̀run, ó ṣètò fún ọ, ó sì wá ṣètò, ó wá mú nǹkan kan wá fún ẹ. Kí ni tó mú wá fún ẹ? Àkọ́kọ́, ó mú ìgbàlà wá. Nínú ìgbàlà yìí, ìràpadà wà níbẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú ìràpadà wá fún ẹ. Ó mú ìmúpadàbọ̀sípò ohun gbogbo tó o ti pàdánù, okun, ipá, ìdúró rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó mú ìmúpadàbọ̀ wá. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú ìsọdọ̀tun wá. Nígbà tí ìgbàlà bá wá sínú ayé ẹni, oore ọ̀fẹ́ yìí tó mú gbàlà wá yìí, ó mú ìsọdọ̀tun wá, ìmúpadàbọ̀sípò ti ẹ̀mí. Ó dàbí nípa ti kú, ó dàbí ọjẹ́ tí ò lókun, tí ò lágbára, ò ní nǹkan kan. Ọlọ́run wá wú ẹ̀ ipò àìnírètí, ipò àìnírànlọ́wọ́, ipò àìlókun yìí, Ọlọ́run wá sọ wípé jẹ́ kí n mú àjíǹde wá fún un, ìsọdọ̀tun wá fún un, ìmúpadàbọ̀sípò wá fún un. Ó sì jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó jẹ́ ẹ̀bùn ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run tá ò sanwó fún, nítorí pé Kristi ó san gbogbo rẹ̀ lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run yìí, ó wá mú ìmúpadàbọ̀sípò, ó mú ìsọdọ̀tun, ó mú ìsọjí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú ìwòsàn, ó wo gbogbo àgọ́ ara rẹ láti ọpọlọ títí dé gbogbo egungun ẹ̀jẹ̀ ara rẹ, gbogbo ẹ̀yà ara rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí yìí ó wá mú ìwòsàn, ìdáǹdè báyìí bó sì wáyé ẹ tó ṣàkóso ayé ẹ, Tí èṣù ń gbà sọ́tún sósì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdìbàjẹ́, wàhálà, ìparun àti ìdààmú. Báyìí oore ọ̀fẹ́ Ọlọ́run wá tó ẹ̀ wá ní tó lè ṣe fúnra rẹ, àwọn ìṣòro tó ò lè yanjú fúnra rẹ, ìrora tí ò lè mú kúrò fúnra rẹ. Báyìí oore ọ̀fẹ́ Ọlọ́run ó wá mú ìdáǹdè wá fún wa. Ìdáǹdè yìí, ìwòsàn yìí, ìmúpadàbọ̀sípò yìí, ìràpadà yìí la pè ní ẹ̀kúnrẹ́rẹ́ ìgbàlà. Olúwa mú tọ̀ ẹ́ wá lónìí, lónìí, lónìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó ti mú gbogbo ìbùkún yìí tọ̀ ẹ́ wá yóò farahàn lónìí. Nígbà tí amútọ̀ ẹ̀ wá wá ní Olúwa, èmi wà níhìn yìí. Wá yẹra rẹ wò. Ó bá ti bá ara rẹ ní abẹ́ ẹ̀tàn èyíkéyìí tó wá sọ wípé ìdúró sábẹ́ ẹ̀tàn mọ́, tó ní Olúwa èmi nìyí, pé ìgbàlà yìí, mo nílò ìràpadà yìí, mo nílò ìmúpadàbọ̀sípò yìí, mo nílò ìmúbọ̀sípò, mo nílò ìsọdọ̀tun àjíǹde nípa tẹ̀mí yìí. Ó jáde wá, ó wá ní èmi nìyí, níbo ló wà? Mo ní níbo ló wà? Yóò tó ẹ̀ wá lónìí, lónìí. Ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ lórúkọ Jésù. Òun fẹ́ ìgbàlà Olúwa àti ìtẹ́lọ́rùn tí Olúwa mú wá nípa oore ọ̀fẹ́ fásínú ayé rẹ. Nawọ́ yẹn sókè. Tó bá nawọ́ sókè ní orúkọ Olúwa, dìde dúró. O ṣeun, o ṣeun, o ṣeun. Dìde dúró, dìde dúró níbi tó wà. Nawọ́ rẹ sókè. Ò ń béèrè fún ìgbàlà Olúwa, ò ń béèrè fún ìdáríjì, ò ń béèrè fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ, ò ń béèrè fún àlàáfíà Olúwa tí yóò mú ìdálẹ́bi rẹ kúrò, tí yóò mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ó sì sọ pé Olúwa, èmi nìyí, gbà mí là, èmi ó sì nígbàlà. Èmi nìyí, dáríjì mí, a ó sì máa gba ìdáríjì. Èmi nìyí, rà mí padà, a ó sì rà mí padà, máa ní ìràpadà. Gbàdúrà. Bí àwọn ènìyàn mi ìbá tẹ́tí sí mi ni, ìbá ti fún wọn ní ìgbàlà àti ìtẹ́lọ́rùn. Nawọ́ rẹ sókè síbẹ̀ bó ṣe dìde dúró, sọ fún Olúwa pé ìyìn lè gbára mi là, gbogbo iṣẹ́ rere mi ò lè gbà mí là, gbogbo ìlàkàkà mi, gbogbo ìpinnu mi kò lè gbà mí. Mo gbàgbọ́ pé Jésù Kristi ó kú fún mi lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́, ẹ̀bùn Ọlọ́run ni. Bó ṣe wá wá, máa retí pé oore ọ̀fẹ́ yìí tí ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ sílẹ̀, kó ní Olúwa, èmi nìyí, gbà mí là, dáríjì mí, tẹ́ mi lọ́rùn pẹ̀lú ìyè àìnípẹ̀kun yóò ṣe é. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́. Ẹ pe olúkúlùkù láti kọ òkùnkùn sílẹ̀ kan wá sínú ìmọ́lẹ̀, láti kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ kí wọ́n wá sí ọ̀dọ̀ olùgbàlà. Fún àwọn tó ti wá yìí pẹ̀lú ìjólóòtọ́ kan wọn, Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ fún wọn ní ìgbàlà nípa oore ọ̀fẹ́, ẹ fún wọn ní ìtẹ́lọ́rùn nínú Olúwa nípa oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí ìgbé ayé ọ̀tun kó bẹ̀rẹ̀ nísinsìnyí nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà wọn, ìdáríjì wọn, òmìnira.
Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Sọ fún Olúwa pé Olúwa, ó ṣeun. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àwọn ènìyàn yín wọ́n ń retí, àwọn ènìyàn yín wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yín, wọ́n ti gbọ́ wípé ẹ jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà títí láéláé. À ń béèrè wípé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ fọwọ́ kan ayé wọn, kẹ́ ẹ yí ayé wọn padà, kẹ́ ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìdálóró, ọ̀tá àwọn ènìyàn Ọlọ́run tó ń da ọpọlọ wọn láàmú, tó ń da ọkàn wọn láàmú, àwọn ẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún yín, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ìdálóró nínú agbára òkùnkùn nínú ayé àwọn èèyàn wọ̀nyí, mo gbàdúrà wípé agbára òkùnkùn yẹn mo bàjẹ́ nínú ayé wọn lórúkọ Jésù. Ó di òmìnira lórúkọ Jésù. Olúwa, àìsàn káìsàn, àìlera káìlera nínú àgọ́ ara àwọn èèyàn yìí, ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá, ní ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìwòsàn kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ríran kedere báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú àgọ́ ara rẹ, ohun tó wú nínú ikùn, gẹ̀gẹ́ ọrùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, mo pàṣẹ fún yín, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ohun gbogbo tó wú yẹn jáde ní orúkọ Jésù. Àwọn tó jẹ́ odi àti adití, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kan àwọn etí yẹn nísinsìnyí. Ẹ là kétí yẹn kó gbọ́ràn, ẹ gbọ́ràn kedere lórúkọ Jésù. Ahọ́n tí kò lè sọ̀rọ̀, ohunkóhun tó bá de okùn ahọ́n fún rẹ tó jò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé kó gba ìtúsílẹ̀. Olúwa, ẹ mú wọn lára dá, kán sọ̀rọ̀ kedere jáde lórúkọ Jésù. Ìṣòro kíṣòro nínú kíndìnrín rẹ, ìṣòro kíṣòro ti inú nínú ìfun, ìṣòro kíṣòro gẹ́gẹ́ bí kánsà, ohunkóhun tó kù jẹ́, ẹ fọwọ́ kàn wọ́n kẹ́ ẹ mú wọn lára dá. Ẹ mú iṣẹ́ ìyanu ìwòsàn wọn nípa ìgbàgbọ́, kẹ́ ẹ mú tọ̀ wọ́n wá fún olúkúlùkù wọn ní ọjọ́ òní lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wù kó wá ní, ìrora kírora tó ń jìyà, ìdálóró yìí tó kò jẹ́, mo gbàdúrà k'Olúwa kó mú kúrò nínú àgọ́ ara rẹ báyìí. A mú ọ lára dá, a mú ọ lára dá. Olúwa kó sọ ọ́ di òmìnira. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tá a ti gbọ́ lónìí, nítorí pé ọlọ́rọ̀ láàánú ni, olóore ọ̀fẹ́ ni Ọlọ́run. Ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ á jẹ́ tiwa, a máa bá wa gbé lọ́jọọjọ́. Ẹ ṣeun.